Torí bá ṣe àánú yìí dúró. Torí bá ṣe àánú yìí dúró. Torí bá ṣe, torí bá ṣe o. Torí bá ṣe àánú yìí dúró. Torí bá ṣe o. Torí bá ṣe àánú yìí dúró. Torí bá ṣe o. Torí bá ṣe àánú yìí dúró. Torí bá ṣe, torí bá ṣe, torí bá ṣe àánú yìí dúró. Sọ pé ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye òwò. Máa jọba lọ, Olúwa jọba lọ. Olúwa jọba, máa jọba lọ. Olúwa nínú ayé mi, máa jọba lọ. Olúwa máa jọba lọ. Olúwa ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ ayé o. Máa jọba lọ, Olúwa. Olúwa dára, Olúwa dára, Olúwa dára, ó dára. Olúwa dára, Olúwa dára, Olúwa dára o. Olúwa dára o. Olúwa dára. Olúwa dára o. Olúwa dára. Bàbá gbà mí mo dé o, bàbá. Bàbá gbà mí mo dé o, bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o, bàbá sọ bẹ́ẹ̀.
Bàbá gbà mí mo dé o.
Ayérayé wá gbà mí.
Bàbá gbà mí mo dé o.
Mi ò fún àtẹ̀wọ́ rẹ̀. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o. Mo fẹ́ kó fi gbogbo ipá rẹ̀ ṣe gbogbo tá a bá fẹ́ ṣe lálẹ́ yìí. Ọwọ́ méjì méjì. Bàbá gbà mí mo dé o. Bàbá. Bàbá gbà mí mo dé o. Bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o. Bàbá.
Bàbá gbà mí mo dé o.
Jẹ́ kó dá òun rẹ̀ mọ̀.
Bàbá gbà mí mo dé o.
Ayérayé. Lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o. Ah, bàbá mi gbà mí mo dé o. Bàbá, bàbá gbà mí mo dé o. Bàbá, ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro.
Dé. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o. Ó ti yá, ó ti yá. Bàbá gbà mí mo dé o. Bàbá. Ọwọ́, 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 ọwọ́. Bàbá gbà mí mo dé o. Bàbá. Bàbá gbà mí mo dé o. Bàbá. Bàbá gbà mí mo dé o. Bàbá. Lórí òkè yìí ló máa yẹ kí o jẹ́. Lórí òkè yìí ló máa yẹ kí o jẹ́. Lórí òkè yìí ló máa yẹ kí o jẹ́. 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 Lórí òkè ló máa yẹ kí o jẹ́. Lórí òkè ló máa yẹ kí o jẹ́. Bá ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ mẹ́ta yìí.
Hear this first prophecy, prophetic
Mo pàṣẹ rẹ̀ sínú ayé rẹ̀.
I command it to your life.
Bá ti rí àmín méje ṣe.
And say seven amen.
Ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ nínú ayé rẹ̀.
That battle that has been maintained in your life.
Lálẹ́ yìí, irú ogun bẹ́ẹ̀, iná Olúwa rán jáde.
Tonight, that battle.
Gbọ́ ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ apọ́nilójú
Hear the second one. Hand of afflictor
tó ti darapọ̀ mọ́ ìrìn àjò ayé rẹ̀.
that has joined up with the
Pẹ̀lú àmín rẹ̀ méje, irú ọwọ́ bẹ́ẹ̀ ó jáde lára rẹ̀.
With your three amen. Such hand.
Mo wí ẹlẹ́ẹ̀kẹta yìí, gbogbo ìdè tó wà lára rẹ̀.
I say this third one. Every bondage that is in your body.
Múra dáadáa o.
Prepare now.
O máa máa gbé ẹsẹ̀ rẹ sókè.
Begin to lift up your leg.
Wàá máa gbé ara rẹ sókè.
Lift up your body.
Ọ̀rọ̀ jáde àsọtẹ́lẹ̀ pẹ̀lú àmín rẹ méje.
Authority Seven amen.
Gbogbo ìdè.
Every bondage.
Gbogbo ìdè líle.
Every Every
Gbogbo ìdè ọlọ́jọ́ pípẹ́. Mo ti rí àmín méje ṣe. Ó yá, ìwọ ìdè máa já.
Amen.
Jásọ̀nù, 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 jásọ̀nù. Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Psalm 118.
Psalm 100.
Gbogbo wa la jọ máa kà lórí ìdádúró wa.
We are all reading on our.
We are reading from verse 10
A máa ka ẹsẹ̀ 10 sí 17.
to verse 17. Psalm 118.
Psalm 118.
Mò ń dúró de ọ́ kí o ṣí Bíbélì tiẹ̀.
Waiting for you to open your Bible.
Psalm 118.
118.
Láti ẹsẹ̀ 10 títí di ẹsẹ̀ 17.
Verse 10 To 17.
Tẹ́ bá ti ṣí, ẹ sọ pé mo ti ṣí.
If you are there, say, "I am there."
Tẹ́ ẹ bá ti ṣí, ẹ sọ pé mo wá.
If you have not opened it, say, "I am searching for him."
Ẹ̀yin tẹ́ ń wá, ẹ máa rí o.
Those of you searching, you will get it.
Ó ti yẹ kẹ́ rí báyìí.
You ought to have seen it.
Psalm 118 from verse 10 to 17 rather. Ó yá, ẹ jẹ́ ká kà á. Gbogbo àwọn orílẹ̀-èdè yí mi káàkiri. Ṣùgbọ́n ní orúkọ Olúwa, èmi ó pa wọ́n run. Wọ́n yí mi káàkiri nítòótọ́. Wọ́n yí mi káàkiri. Ṣùgbọ́n ní orúkọ Olúwa, èmi ó pa wọ́n run. Wọ́n yí mi káàkiri bí omi. A sì pa wọ́n bí iná ẹ̀gún. Ní orúkọ Olúwa, èmi ó pa wọ́n run. Ìwọ sì ní gidigidi kí èmi kí ó lè ṣubú. Ṣùgbọ́n Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ní agbára àti orin mi. Ó sì di ìgbàlà mi. Ìlú ayọ̀ àti ìṣẹ́gun bẹ nínú àgọ́ àwọn olódodo. Ọwọ́ ọ̀tún Olúwa ni a gbé ga. Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣiṣẹ́ agbára. Ọwọ́ ọ̀tún Olúwa ni a gbé ga. Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣiṣẹ́ agbára. Èmi yóò kú bí kò ṣe yíyè, kí èmi kó lè máa ròyìn Olúwa. Àmín méje. Amen. Àkọlé àdúrà wa fún òru kejì.
Òun ni mo pè ní orúkọ Olúwa.
It's what I titled in the name of the Lord.
Wọ́n ní àdúrà wa ní orúkọ Olúwa.
Our topic for tonight's prayer is in the name of the Lord.
Ó ní gbogbo àwọn orílẹ̀-èdè yí mi káàkiri.
All nations compass me about.
Ó ní ṣùgbọ́n ní orúkọ Olúwa èmi ó ṣe kí ni?
God, in the name of the Lord, Will I what?
Gbogbo ogun tó gbé lórí òkè yìí.
Every battle you brought to this mountain.
Tí Ọlọ́run bá lè wo màmá wa yẹn sàn.
The Lord will heal our mother.
Nínú àdúrà tá a gbà lánàá, 49 years kan ní ulcer yìí.
In the prayer we prayed yesterday,
49 year ulcer.
Or ulcer,
Ọlọ́run bá lè wò wọ́n sàn.
If God could heal her, that battle you brought
Ogun tí wọn náà gbé wá lálẹ́ yìí, o ò ní rí ogun yẹn mọ́. Dáfídì wípé ó ní ogun yẹn yí mi ká ní tòótọ́.
David said the battle compassed me about.
Ó ní wọ́n yí mi káàkiri.
They compassed me about.
Ṣùgbọ́n ní orúkọ Olúwa, èmi ò pa wọn lọ.
The name of the Lord, will I destroy them.
Àbájọ ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní yóò sì ṣe ẹnikẹ́ni tó bá pe orúkọ Olúwa ni a ó gbàlà.
Next verse says, Then it shall come to pass. I will say, Bible also says, name of the Lord
Bíbélì tún wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo wọnú rẹ̀, ó sì ní kíkí o orí bí ọwọ́ rẹ̀ méjèèjì.
Lift up your two hands.
Wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus.
Èmi ò mẹ́tò ní àdúrà àkọ́kọ́ yìí.
I don't know what this first prayer In the name of the Lord, that destructive arrow will come out now.
Wọ́n ní orúkọ Olúwa. Ọfà burúkú tá a fẹ́ lé jáde. Ó dẹ̀ máa jáde. Bí ọwọ́ yẹn sókè.
Lift up your hands.
Wà á pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
In the name of Jesus.
Wà á ní bàbá mi o. Ìwọ ọfà ìpọ́njú
You arrow of affliction.
tí ọ̀tá sínú ayé mi.
The enemy has sent into my life.
Ó yá jáde. Ariwo àdúrà. Jáde, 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 ìwọ
You arrow of
sínú ayé mi. Jáde, jáde, jáde. Àtàtàkà bí àgbò òkè. Àhá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Gbọ́
In Jesus' name we are praying.
Mo rí àwọn obìnrin mẹ́ta kan
I saw three sisters
tí Ọlọ́run fẹ́ tú wọn sílẹ̀ lọ́wọ́ ìdè àwọn àjẹ́.
which the Lord wants to deliver them from the bondage of witches.
Thank you, Jesus.
Jésù
Sórí àdúrà kejì yìí, ó máa fi ìbínú mímọ́ gbà á.
Is it the second prayer? I mean to pray with holy anger.
Nínú ìdè àwọn àjẹ́ tí a ju ayé mi sí.
In the bondage of witches that my life is wicked.
Àṣẹ iná tú mi sílẹ̀. Mo máa bẹ́ẹ̀ kórìíta yẹn wọ́n máa pariwo.
Àṣẹ iná
Tú mi sílẹ̀. Àṣẹ iná tú mi sílẹ̀. Múra o. Orúkọ Jésù ẹyọ kan ló máa pè.
Just one.
Nínú ìdè àwọn àjẹ́ tí a ju ayé mi sí.
In the bondage of witches and my life is wicked.
Ọwọ́ iná o.
Hand of fire.
Tú mi sílẹ̀. Ariwo àdúrà. Ìdè àwọn àjẹ́ tí a ju ayé mi sí. Ọwọ́ iná tú mi sílẹ̀. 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 Obìnrin yóò sọ̀rọ̀. Obìnrin yóò sọ̀rọ̀. Yes. Ọwọ́ iná dà. Ọwọ́ iná Olúwa o. Tú obìnrin sílẹ̀. Tú obìnrin sílẹ̀. Tú obìnrin sílẹ̀. Àhá. Màríà Màríà ó kò lórí àṣẹ náà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọwọ́ iná tú ọmọbìnrin sílẹ̀. Nínú ìgbà àwọn àjẹ́ tí a ju ayé rẹ̀ sí. A tú ọ sílẹ̀ obìnrin. A tú ọ sílẹ̀ obìnrin. A tú ọ sílẹ̀ obìnrin. Àhá. Àhá. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o. Àwọn akẹ́kọ̀ọ́ sílẹ̀ wọlé. Wọ́n tú obìnrin yẹn sílẹ̀. Wọ́n tú obìnrin yẹn sílẹ̀. Wọ́n tú obìnrin yẹn sílẹ̀. Rí àpá. Níbo ni ẹni kejì wà? Àhá, obìnrin yẹn múra. Ẹni kejì ni yẹn. Àhá. Ìyá ńlá bí àwọn òkè. Ẹni kẹta ni yẹn. Ó ṣe wo lọ. Gbọ́ àdúrà.
In Jesus' name we are praying.
Ó ṣe wo lọ.
Thank you, Lord.
Àhá, ẹ tú sílẹ̀.
Sister.
Bẹ́ẹ̀ni, ẹ tú sílẹ̀. Ràǹdà kábọ̀ sọ̀tò yàrá. Fílù. Inú ìdí àwọn àjẹ́ A tú obìnrin yẹn sílẹ̀. Olúwa ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Gba ìtúsílẹ̀ rẹ. Gba ìtúsílẹ̀ rẹ. Gba ìtúsílẹ̀ rẹ. Ó ṣe Bí ọwọ́ aládùn àdó.
Thank you, Somebody's hand.
Olùfẹ́, má fi òun ṣeré rárá.
Lord, don't go with this now.
Ọwọ́ méjèèjì ní kò dì mú.
Hold his two hands.
Sọ pé, ìwọ ọ̀rẹ́ mi o. Nínú ìdè àwọn àjẹ́ tí a tú ayé rẹ sí. Ọwọ́ iná tú ọ sílẹ̀. Óyá óyá gbàgbọ́. Nínú ìdè àwọn àjẹ́ tí a tú ayé rẹ sí. Ọwọ́ iná tú ọ sílẹ̀. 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 Àhá. Àhá. Sọ̀rọ̀. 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 Èkété nígbàgbàgbà nígbà oṣù tó yẹ. Àkàtà ní èso tó yára. Iná o! Tú àwọn obìnrin sílẹ̀. Iná o! Tú àwọn obìnrin sílẹ̀. Nínú ìdè àwọn àjẹ́. Wo bí a ti tú obìnrin yẹn sílẹ̀. Wo bí a ti tú obìnrin yẹn sílẹ̀. Àhá! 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 Èkété bó ṣe tó yára. Àkàtà ní ayé tó yẹ.
In Jesus' name we are praying.
That's right.
Bẹ́ẹ̀ni o.
A tú obìnrin yẹn sílẹ̀. Lọ́wọ́ ìdè àwọn àjẹ́. A tú obìnrin yẹn sílẹ̀. A tú ayé rẹ̀ sílẹ̀. Aha. Kátàrí àmọ̀sòkòríàbà. Ó ṣe Olúwa.
Thank you, Lord.
Ẹgbà ẹlẹ́ẹ̀kejì.
Ready, second one.
Èèyàn 12.
12 people.
Iná yẹn wọnú àgọ́ rẹ lójijì báyìí.
The fire is coming suddenly now.
Ìdè tá a fi dè mí lójú àlá.
The bondage to binding the tree
Tá a tún wá fi dè mí dá sójú ayé.
that was used in the physical as well.
Wàá máa wá pariwo. Ó yá já sọnù. Ó yá já sọnù. Ogun tó ń ja ẹlòmíì, ojú àlá ló ti bẹ̀rẹ̀.
Some people are passing through battles and started from their
Látojú àlá, ogun yẹn lè wá sójú ayé.
Battles suppressed from the
Ìyàwó rẹ méjèèjì sókè. Wọ́n pariwo. Orúkọ Jésù. Bó ṣe máa ń forúkọ Jésù yẹn. Má gbàgbé ọ̀rọ̀ Olúwa tí a kà. Ó ní gbogbo orílẹ̀-èdè yí mi káàkiri. Ó ní ṣùgbọ́n ní orúkọ Olúwa, èmi ò pa wọ́n run. Orúkọ Olúwa yẹn wà wá pé wọ́n pe Jésù lẹ́ẹ̀kọ́tò. Wà ní bàbá mi o. Ìdè tá a fi dè mí lójú àlá. Tá a tún fi dè mí dá sójú ayé. Ó yá já sọnù. Ariwo àdúrà. Ìdè tá a fi dè mí lójú àlá. Tá a fi dè mí dá sójú ayé. Ó yá já sọnù. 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 Já. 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 That's right. That's right. Òun ló já yẹn o. Ìdè yẹn ló já yẹn. Ó já. Ó já. Ó já. Ó já. Ó já. Ó já.
In Jesus' name we pray.
Yes.
That's right.
Tẹ bá ti dé ìkóríta tí mo fẹ́ máa gbọ́ lẹ́nu rẹ̀ ní jásọ̀nù, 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 jásọ̀nù. Ìgbà mẹ́ta la máa gbàdúrà yìí. Ìdè tí wọ́n fi dè mí lójú àlá. Tí wọ́n tún fi dè mí dá sójú ayé. Já sọnù. Ariwo àdúrà. By fire! By fire! By fire! By fire!
Aha!
That's right.
Já lára obìnrin yẹn.
Break from her.
Já lára rẹ̀.
Break loose.
Lèkètè ríbo tó torí àbá. Iná já ìdè.
Fire is breaking it.
Iná já ìdè yẹn.
Fire is breaking it.
Ó ṣe wọn ni wà.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbà á lẹ́ẹ̀kan sí i.
Pray once again.
Ìdè tí wọ́n fi dè mí lójú àlá.
The bondage used to bind me in the dream.
Tó tún wá dè mí látọjú ayé.
That was used in the physical realm.
Já sọnù.
Break.
A máa pariwo. Já sọnù, já sọnù, já sọnù.
You shall pray, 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 pray.
Àìdàdúrà. Oh my God. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run dà. Yeyeyeyeyeye. Já, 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 já sọnù, já sọnù, já sọnù, já sọnù, já sọnù, já sọnù, já. Lára obìnrin yẹn, lára ọkùnrin yẹn, já, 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 já. Aha, aha, àwọn áńgẹ́lì Ọlọ́run ti wọlé dé o. Wọ́n ń dá ìdè yẹn, wọ́n ń dá ìdè yẹn, wọ́n ń dá ìdè yẹn, wọ́n ń dá ìdè yẹn. Aha, aha. Yes.
In Jesus' name I pray.
Jésù ajá ìdè.
Jesus the breaker of bondage.
Òun ló ń já ìdè yẹn.
He's breaking bondage here.
Wọ́n ń já ìdè ayé ọmọbìnrin yẹn.
Breaking that sister's bondage.
Ìdè tí wọ́n fi yọ látọjú àlá wá.
That was used to bind you from the Down to the physical realm is breaking.
Látọjú ayé ló ń já yẹn. Gbé ọwọ́ yẹn méjèèjì sókè báyìí. Tí n bá ti kéde rẹ̀.
Once I announce,
Tí n bá ní Jésù ajá ìdè.
Jesus the breaker of bondage.
Wàá pariwo pé já ìdè mi.
He shall break my bondage.
Thank you, Jesus.
This was Just what happened.
Máa wo tó máa dára. Ó ṣe wọn wá.
Thank you, Lord.
Rí kí ó pariwo.
You will shout.
Fi ọwọ́ yẹn sókè dáadáa.
Lift up your two hands.
Jésù ajá ìdè. Very good. À ń lọ ní ìgbà kejì.
You are going the second time.
Ó kàn máa pariwo lẹ́ẹ̀kan ní.
Just shout once.
Tí bá ní Jésù ajá ìdè, wàá pariwo já ìdè mi.
You say Jesus is bondage breaker. Shout, break my bondage.
Ohun tí wọ́n fi dèèyàn sójú kan náà ló ń já ìdè.
That which was used to tie on the spot is bondage.
Múra.
Shout.
Jésù ajá ìdè. Maria mo sanda liaba. Èkètèrè mo sòtórí àmà sanda liaba. Aha! Aha! Ó já ìdè.
Breaking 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 breaking
Ó já ìdè. Ó já ìdè. Ó já ìdè. Aha!
Yes.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́. Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́. Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́. À ń lọ ní ìgbà kẹta.
We are going the third time.
Wà á gbé ẹsẹ̀ rẹ sókè bí o ti pariwo.
You lift up your two legs as you are shouting.
Wà á mí gbogbo ara rẹ.
Shake your body.
Bẹ́ẹ̀ kì í.
Yes, yes,
Aha!
yes.
Aha!
Yes.
Ìdí obìnrin yẹn ló ń jà yẹn.
He's breaking it now.
Aha!
Yes.
Jésù ajá ìdè! Iná! Já! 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 Ìdè ayé lára obìnrin. Ìdè ayé lára ọkùnrin.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ ṣe àṣepé lára obìnrin yẹn.
Angels of God, perfect your work in that matter.
Kanda ní àbò ṣe ìtorí máa sáńdà nígbà. Alọ́lé ìbàdàn rẹ̀.
We are going to sister.
Ó májẹ̀mú òkùnkùn Olúwa fẹ́ já ìdè báyìí.
The Lord wants to break the covenant of darkness down.
Gbogbo májẹ̀mú burúkú tí wọ́n bá ayé rẹ̀ dá.
Every evil covenant that has been made in your life, every covenant of sickness, every covenant of lack, covenant of serious covenant of family idol, is what God wants to destroy.
Májẹ̀mú òṣì, májẹ̀mú àìní, májẹ̀mú ọkọ ọ̀run, májẹ̀mú pẹ̀lú òrìṣà ìdílé. Òun lọ́lọ́run fẹ́ bàjẹ́ báyìí. Fi ọwọ́ rẹ sókè, wà pariwo.
Lift up your hand. You will down.
Are you ready now?
And say, Lord,
Jésù ọjọ́ ìdè. Májẹ̀mú tí wọ́n fi di ayé rẹ̀. Dá dá májẹ̀mú òkè tí wọ́n fi di ayé rẹ̀. Dá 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 dá. Bye bye. Bye bye. Yes, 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 yes. Aha, aha. Májẹ̀mú yẹn, ìdè yẹn, ó dá yẹn.
In Jesus' mighty name,
Ìwọ májẹ̀mú
you covenant that is
tó le tó ju ìránṣẹ́ ìsínú ogun tó le.
that has placed this fellow into an hard As I speak,
Bí mo ti sọ báyìí, tí ìránṣẹ́ ìbá rí àmì ṣe, májẹ̀mú tó le tó jù ọ sínú ogun tó le.
if this fellow can say amen, covenant that is hard, that has kept you hard.
Ó yẹ fọ́dọ̀nù. Aha, aha. That's right. Ọmọbìnrin yẹn ni o.
That's the Yes.
Bẹ́ẹ̀ni, àfọ́bàjẹ̀mú burúkú yìí.
That covenant is broken.
Afọ́dànù, afọ́dànù, afọ́dànù.
It's broken. It's broken. It's broken.
Aha.
Yes.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Jẹ́ ká lọ lẹ́yìn ìṣàkóso.
Let's go one more time.
Gbogbo ìdè àìsàn,
Every bondage of sickness,
àwọn ìdè ogun ọlọ́jọ́ pípẹ́,
bondage of long time battle,
àwọn ìdè ogun tó fara kó lára àwọn òbí rẹ.
bondage of the battle you inherited from your parents.
Ó Ọlọ́run fẹ́ já àwọn ìdè rẹ.
God wants to break those bondages out.
Ní ọwọ́ yẹn kó ga ju orí rẹ lọ.
Let your hands be above your head.
Ó máa pariwo.
We shout, break my bondage.
Já ìdè mi o. Jésù ọjọ́ ìdè. Yes, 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 yes. Ẹni ìdè. Ẹni ìdè. Ẹja, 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 ẹja. Ẹ wo tí Jésù ṣe, ẹ wo tó ní ìyanu ṣe, à ń dá ìdè àìsàn, à ń dá ìdè kánsà, à ń dá ìdè ọgbẹ́ ẹnu, à ń dá ìdè àìsàn gbogbo já, já, já. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí wọ́n fi di ayé ìránṣẹ́ ìmọ̀ ojú kan.
Those chains you so bind
Tó o bá rí àmì ṣe, iná já sọ́nù. Yes.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes. Yes. That's right.
Yes.
Ẹ mú obìnrin yẹn. Ẹ mú ẹ mú.
Help her, sister, help her, help her.
Help that sister.
Ẹ lọ́wọ́ lọ́wọ́, ẹ lọ́wọ́.
Help that sister. Aha.
Yes.
Làkàtàrí àbò ìsàkàlẹ̀.
Maria Yes. Yes.
Mo tún sọ ọ́ lẹ́ẹ̀kan sí.
I say once again.
Ta ló tún máa kọ̀nẹ́tì mọ́ àsọtẹ́lẹ̀ yìí?
Who will connect to this prophetic word?
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òkùnkùn tí wọ́n fi di ayé rẹ̀ mọ́ ojú kan náà.
Chains of darkness. Unbind your life.
Ó yá já sọnù. Aha! Ajá ni! Ajá ni! Aha!
Gbọ́ ìwọ ìránṣẹ́ yìí.
Listen to me, you
Bí a ti ní kí n sọ fún ọ rẹ o.
The way I've been asked to tell you.
Òjò ìrànlọ́wọ́ rẹ kò ti ẹ̀rọ̀ sí Nàìjíríà rárá.
The rain of assistance is not raining in Nigeria.
Ìlú aláwọ̀ funfun ló ń rọ̀ sí.
It's raining in the land of the white.
Ṣùgbọ́n tí ò ní ìjẹ́ kó o débẹ̀ ni pé wọ́n ti jí ọjọ́ ayọ̀ rẹ gbé.
But the reason why I'm not going to is not because that
Ìránṣẹ́ yẹn á gbé ọwọ́ méjèèjì sókè.
I said, when you lift up our two hands,
Ẹ̀yin olè ajírégbé o. Ọjọ́ ayọ̀ mi tẹ́ ẹ jí gbé dà.
Where is my dear
Wọ́n máa wá pariwo. Mo gbà padà. Mo gbà padà. Àwọn ìṣẹ̀lẹ̀ àpàmì wọ́n máa ṣẹlẹ̀ báyìí.
Great things begin to happen now.
Ìwọ tó lọ́jọ́ ayọ̀ tó ti ẹ̀kọ́jọ́ èyí farahàn bí ò farahàn. Àwọn olè ajírégbé. Ọjọ́ ayọ̀ yẹn wọ́n máa dá padà báyìí. Wà á fi ọwọ́ méjèèjì sókè. Wà á ní ẹ̀yin olè ajírégbé o. Ọjọ́ ayọ̀ mi tẹ́ ẹ jí gbé dà. Mo gbà padà. Ariwo àdúrà. Ọmọbìnrin bá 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 bá. Ọjọ́ yẹn wọ́n dá padà. Wọ́n dá padà. Wọ́n dá padà. Aha. Oh Jesus, I thank you. Jọjá gbàdúrà ilé ìgbà méjì.
Let's pray two more times.
Ọlọ́run ṣetán láti pín ọjọ́ ayọ̀ nínú ìpàdé yìí.
God is set to check.
Sọ pé ẹ̀yin olè ajírégbé ilé bàbá mi.
Robbers of goodness in my father's house.
Ẹ̀yin olè ajírégbé ilé ìyá mi.
Robbers of goodness of my mother's house.
Ọjọ́ ayọ̀ mi tẹ́ jí gbé dà.
Where is the joy you stole from me?
Mo gbà padà.
I
Ariwo àdúrà. Ẹ̀yin olè ajírégbé ilé bàbá mi. Ẹ̀yin olè ajírégbé ilé ìyá mi. Ọjọ́ ayọ̀ mi tẹ́ jí gbé dà. Mo gbà padà. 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 Yes. Yes.
And
Yes. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A tó gbà ní ìgbà kan tó kù gbọ́ bí mo ti gbọ́ èyí.
Oh, praise God, thank you.
Ọwọ́ òkùnkùn wo ni wọ́n gbélé ìwọ obìnrin yìí nínú?
What is that hand of darkness laid upon you, woman?
Lójú àlá tí ò jẹ́ kínú rẹ ti gba ọmọ dúró.
In your dream. I am
Irú ọwọ́ òkùnkùn bẹ́ẹ̀.
Hand of darkness.
Ó yẹ kó náná sọ́dọ̀. Yes. Yes.
Bẹ́ẹ̀ni.
Rí àkàbọ̀ sábà. Help us, help us, help us, help us, help us. That's right. Bí mo ti gbọ́ nìyẹn o. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Yàrá àmọ̀ sáńdà yóò bàbá.
Someone there,
Jésù Olúwa wa.
Jesus mighty name.
Ẹ jẹ́ padà sínú àdúrà yẹn.
Let's go back to prayer.
Ẹ̀yin olè ajírégbé ilé bàbá mi. Àwọn obìnrin nìkan ló ń sọ̀rọ̀. Gbogbo ènìyàn pariwo pé ẹ̀yin olè ajírégbé ilé bàbá mi. Ẹ̀yin olè ajírégbé ilé ìyá mi. Ọjọ́ ayọ̀ mi dá jígbéra. Mo gbà á. Hello. Má bẹ́ẹ̀ kó nígbà wọn máa pariwo mo gbà mo gbà mo gbà mo gbà mo gbà. Ariwo àdúrà.
Tẹ ọwọ́ rẹ méjèèjì. Àmín rẹ máa sán bí àrá. Nígbà mẹ́sàn-án tẹ̀lé.
Nine times.
Jẹ́ kó ń gòkè.
Let it be loud.
Ẹ̀yin olè ajínigbé.
Robbers of goodness.
Ọjọ́ ayọ̀ fẹ́ fi agbára gbà lọ́wọ́ ìránṣẹ́ ìdá.
Where you go, there you go.
Ó yá, ẹ dá padà. Five, six, seven, eight, nine. Rí àkàbọ̀ sáà. Wo bí mo ti gbọ́ eléyìí, mi ò lè túmọ̀ rẹ̀ lọ sí nítorí àkókò.
Listen to what I heard. I can't really expand.
Bí mo ti gbọ́ èyí, gbogbo ara máa gbà á.
We are all going to pray.
Ìwọ ọfà ẹlẹ́sìn mẹ̀sìn lára mi.
You arrow of shame in my body.
Tí ò bá yẹ ìwọ ṣáàjà.
If you don't understand, pray.
Ìwọ ọfà ẹlẹ́sìn mẹ̀sìn tó wà lára mi.
You arrow of collective
Jáde! Ariwo àdúrà! Ọfà ẹlẹ́sìn mẹ̀sìn. Jáde! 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 Oh my God! Oh my God! Oh my God! Jáde! Ah! Yes. Yes.
In Jesus' name we pray.
Mo rí wọn kọ September 23.
I just saw September 23.
Ẹni Olúwa sọ fún mi ọjọ́ ikú ẹnìkan tí wọ́n ti kọ nìyẹn.
You see,
Ó ní ọfà yẹn dẹ̀ wà lára rẹ̀.
And that arrow is on that person's body.
Ṣùgbọ́n òun Ọlọ́run fẹ́ rán ọfà yẹn jáde.
He the Lord wants to send the arrow out.
And that person will live beyond September 23. Jọ̀ọ́ múra dáadáa o.
Please get ready.
Ìwọ ọfà ikú bá ń tọ́jú pamọ́ sí lára.
You arrow of death in my body.
Jáde! Ariwo àdúrà! Jáde! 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 Ọfà ikú lára obìnrin! Ọfà ikú lára obìnrin! Jáde! Jáde! Jáde!
In Jesus' name.
Aha! Ẹ mú obìnrin yẹn dáadáa. Bẹ́ẹ̀ni, obìnrin yẹn náà yẹn. September 23. Òun ni ọjọ́ ikú tí ọ̀gá bá fún ọ. Olúwa fagilé ọjọ́ náà. Olúwa fagilé ọjọ́ náà. Ọfà ẹ̀ jáde lára rẹ̀. Sáré mú aládùn àpò. Fi ọwọ́ rẹ̀ méjèèjì. Ẹ̀rọ Olúwa tó bá ń bẹ lára rẹ̀. Ó ti rán mi lálẹ́ láti kéde ìtúsílẹ̀ rẹ̀. Mo dẹ̀ máa kéde rẹ̀. Mo dẹ̀ sí tí òkú lè ṣe. Fi ọwọ́ ẹni ẹmú dáadáa. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o. Ọfà ikú tí wọ́n tọ́jú sí ọ lára. Iná lè jáde. Ariwo àdúrà. Aha. Aha. Olúwa wa.
In Jesus' name I pray.
Wọ́n dá sí ìtàbàbọ̀. Má fi ẹni ẹ̀ sílẹ̀, dúró síwájú ẹ̀. Orí ilẹ̀ tó máa kọ. Tí bá ti ní Holy Ghost fire take over, ìwà bá mi lóhùn fire take over fire. Àtẹ̀wọ́ a máa sán bí àrá. Wo farabalẹ̀.
Gbogbo iṣẹ́ ọ̀tá tó bá wà lára rẹ̀ báyìí.
Every work of darkness Fire will consume them.
Iná yẹn dẹ̀ máa jó o. Ọfà ibi yẹn, ọfà ọ̀tá yẹn, ó dẹ̀ máa jáde.
That you are
Ó máa di ojú rẹ̀ wá kúrò rárá. Holy Ghost fire, take over, fire, take over, take over. Holy Ghost fire, take over, take over. Holy Ghost fire, take over, ah, take over. Holy Ghost fire, take over, ah, take over. Holy Ghost fire, take over. Take over. Take over. Holy Ghost fire, take over. Take over. Take over. Holy Ghost fire, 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 take over. Ah, take over. Holy Ghost fire, take over. Ah, take over. Holy Ghost fire, take over. Take over. Take over. Take over. Take over. Take over. Gbé ọwọ́ rẹ méjèèjì sókè.
Lift up your two hands.
Iná Ọlọ́run nígbà 21.
Fire of God 21 times.
Gbogbo irinṣẹ́ òkùnkùn la máa lé jáde báyìí.
We are setting up every instrument of that.
Gbé ọwọ́ yẹn sókè.
Lift up your hands.
Iná Ọlọ́run o.
Fire of God.
21 times.
Nígbà 21.
One to go. Iná o! Iná o! Yes. Iná dà.
Where's the fire?
Iná dà.
Where's the fire?
Àfiná tú ọmọbìnrin yẹn sílẹ̀.
You are delivered by fire.
Àfiná tú sílẹ̀.
You are delivered by fire.
Àfiná tú sílẹ̀.
You are delivered by fire.
Mo rí wọ́n fa fáìlì kan yọ jáde báyìí.
I saw a fire being brought out.
Ó ìgbéga rẹ tí wọ́n tọ́jú pamọ́.
Look here. That's your promotion. I was eating.
Àṣẹ Ọlọ́run gbé jáde lára ẹ̀.
Get the fire
Níbi tí a fi èpè ìdílé de ìránṣẹ́ ìmọ̀.
Whatever family spell has kept
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
you are under authority follows.
Bó bá ti rí àmì márùn-ún ṣe, oríta tí wọ́n fi èpè ìdílé dè ọmọ.
And say this 5 a.m. At that junction, family curse has found you.
Àṣẹ iná tú ọ sílẹ̀. Yes.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀dá ènìyàn tó mú irun orí obìnrin yìí.
that personality that took his hair away from you
Yàtàkárí àwọ̀ sàkàlíà. Lékè ní òtòtò ní màsàkàlíà. Ẹni mú irun orí rẹ̀
That person that took your hair, that has destroyed your passport, the fire over your body now, and it's making amends on your head.
tí ọ̀nà rẹ̀ fi dàrú. Iná ńlá àgọ́ rẹ̀ kọjá báyìí. Ó dẹ̀ ń ṣe àtúnṣe nínú orí yẹn. Ó ṣe àtúnṣe nínú orí yẹn.
Something they say on your head.
Obìnrin yẹn nìyẹn o.
As a woman, then you, then your hair was taken and made that way.
That's right. That's right. Irun orí rẹ̀ náà mú. Láyé rẹ̀ ti dàbò dé nà. Ògo tí wọ́n gbà yẹn, àṣẹ ló ń dá padà.
The glory taken. Authority authority authority
Àṣẹ ló ń dá padà. Àṣẹ ló ń dá padà. Bẹ́ẹ̀ni.
Hey,
Aha.
man,
Dá padà.
restore.
Ayé rẹ̀ gba ilé rẹ̀.
Yes, you know, take it.
Lójúmọ́ náà wá sí bí ẹ tó ń sáré.
You act as if you are running.
Ẹ̀yin akẹ́lẹ́ Ọlọ́run ẹ̀ parí iṣẹ́ lára obìnrin yẹn.
You
Ojúlówó òkú tí wọ́n gbà nípa irun rẹ̀ tí wọ́n mú lọ.
The original glory stolen restore.
Ẹ dá padà. Sọ pé ẹ̀mí mímọ́ o.
The Holy Spirit,
Àkókò mi tó.
my time is up.
Ẹbí ayé mi sáré.
Accelerate.
Óyá óyá óyá, gbàdúrà.
Ohun tí mo rí lálẹ́ ní bá ń sọ gbogbo ẹ̀.
Everything I saw,
Èmi tí mo sọ ọmọ ẹ̀rù ń bà mí.
I'm saying it, I'm scared.
Torí tí Ọlọ́run fi hàn. Mo rí ilé kan, ó dẹ̀ ń ya lulẹ̀.
I saw a house was being destroyed.
Wo yàrá ogun tí wọ́n ti ń pilẹ̀ ogun ayé ẹni yẹn ló ya lulẹ̀ yẹn.
That room of warfare is foundation of the battle village is destroyed.
Kó bá yí ẹ dáadáa, jẹ́ fi pe àdúrà.
You need to understand, let me call the prayer.
Ẹ̀ẹ̀kan ṣo ló máa gbà á.
Pray once.
Sọ pé yàrá òkùnkùn.
Room of darkness.
Ẹ sọ̀rọ̀. Tí wọ́n ti ń pilẹ̀ ogun ayé mi.
Where the foundation of my battle is being laid.
Kí ló dúró ṣe?
What are you waiting for?
Ó yá, ìyálulẹ̀. Ariwo àdúrà. Olúwa wa. A máa gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Bring the prayer one.
Àwọn kan ń tojọ́ níbi àdúrà yẹn. Tó bá dé ìgbèríta kan, ọwọ́ a máa lọ sókè, a máa wálẹ̀. A máa pariwo jálulẹ̀, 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 jálulẹ̀. Pariwo pé yàrá òkùnkùn tí wọ́n fi ń pilẹ̀ ogun ayé mi. Yálulẹ̀. Ariwo àdúrà. Yàrá òkùnkùn tí wọ́n fi ń pilẹ̀ ogun ayé mi. Jálulẹ̀, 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 jálulẹ̀. Tí o bá ti rí àmì mẹ́ta ṣe nínú yàrá òkùnkùn tí wọ́n ti ń pilẹ̀ ogun ayé rẹ̀, àrá agbára sán. Ó yá, yàrá òkùnkùn náà, ó yá lulẹ̀. Mo ní àdúrà kan sí ní ìpele yìí.
I have one more prayer in this section.
Ṣùgbọ́n gbọ́ àwọn testimony tàbí ń gbọ́.
Listen to those testimonies.
Mo fẹ́ kí wọn náà béèrè fún testimony Orin tí a máa ń kọ yẹn náà ló máa kọ.
I want you to ask for your Sing that same song.
Ṣùgbọ́n ó máa kọ́ pẹ̀lú ọ̀pọ̀ ìgbàgbọ́.
Sing with the heart of faith.
Ó máa kọ́ pẹ̀lú ọ̀pọ̀ ìgbàgbọ́.
Sing with the heart of faith.
Olúwa, testimony mi dà. Olúwa, testimony mi dà. Àrùbọ̀ ọ̀sán o, èmi lẹ́yìn kan. Sọ bẹ́ẹ̀. Olúwa, testimony mi dà. Mo ti dúró pẹ́. Olúwa, testimony mi dà. Àrùbọ̀ ọ̀sán o, èmi lẹ́yìn. Ọwọ́ rẹ̀ méjì méjì o. Ah! Mo wí pé Olúwa, testimony mi dà. Olúwa, testimony mi dà. Àrùbọ̀ ọ̀dọ́ o, èmi lẹ́yìn. Lówó òkè sọ̀rọ̀. Ayérayé bàbá mi o. Arúgbó ọ̀dọ́ èmi lẹ́yìn. Olúwa, testimony mi dà. Bàbá Olúwa, testimony mi dà. Arúgbó ọ̀dọ́ o, èmi lẹ́yìn. Sọ bẹ́ẹ̀. Ayérayé. Ó kù ìgbà mẹ́ta. Olúwa, testimony. Ó sọ̀rọ̀ sókè. Olúwa, testimony mi dà. Arúgbó ọ̀dọ́ o, O, èmi lẹ́rìí. Ó sọ̀rọ̀. Bóyá arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan. Bóyá arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan. Bóyá arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan. Sọ̀rọ̀, arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan. Oní arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan. Arúgbó ọjọ́ o, èmi lẹ́rìí kan. Wà á fi ọwọ́ rẹ méjèèjì.
Stretch for your two hands down.
Ọlọ́run, mo ti gbọ́ fún òṣìṣẹ́ nínú ìpàdé yìí.
Lord, I have heard the wonders
Àwọn ará Canada wá, wọ́n sọ ẹ̀rí.
Canadians are here,
Ará UK wá, wọ́n sọ ẹ̀rí.
From UK have testified.
Ah, Ọlọ́run, èmi náà ti wá.
Lord, I have come.
Fún mi ní testimony tèmi.
Give me my own
Ará Àbújá wá, wọ́n sọ ẹ̀rí.
Lord,
Ìwọ náà sọ fún Ọlọ́run. Ọlọ́run, fún mi ní testimony tèmi náà.
give me my own Talk to God.
Máa bá sọ. Máa bá sọ. Máa bá sọ. Kí ló fẹ́ kó ṣe? Ṣé ọkọ rere ló fẹ́ ni? Aya rere ló fẹ́ ni? O fẹ́ gba visa rẹ ni? O fẹ́ san gbèsè ni? O fẹ́ kọ́lé ni? O fẹ́ ra mọ́tò ni? Oya, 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 oya. À ń lọ fún ìpàdé wá sí ìdákọ̀ró nìyẹn. Kí ló fẹ́ kí Olúwa ṣe? Kí ló fẹ́ kó ṣe? Àjọjọ Thursday la fi ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lóru. Ó yá, Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, rántí èmi náà. Rántí Olúwa. Olúwa, má gbàgbé. Rántí mi, Olúwa o. Olúwa, má gbàgbé mi o. Rántí mi nínú àánú rẹ̀. Ìṣègùn ìfẹ́ rẹ̀ gbà mí. Ó bẹ̀rẹ̀ gbé ọkọ mi. Olúwa, má gbàgbé mi o. Sọ fún Ọlọ́run. Ọlọ́run orí òkè yìí. Àwọn fẹ́kọ̀ọ́ òṣìṣẹ́ ìyanu ni mo ṣe wá. Dá èmi náà lóhùn. Jẹ́ kílẹ̀kùn ló ṣí. Jẹ́ kílẹ̀kùn tí ó ṣí. Fún èmi náà ní ògo tuntun. Lórí iṣẹ́ mi. Fún mi ní ògo tuntun. Lórí iṣẹ́ mi. Fún mi ní ògo tuntun. Àwọn obìnrin yóò gbàdúrà. Nínú jókòó tó kúrò náà. Oh my God. Gbàdúrà. Gbàdúrà. Olúwa, testimony tèmi náà dá.
Wait my testimony.
Tó o bá lè wọ ọ́sà 49 years sàn. Ó yá, wo iṣẹ́ tèmi náà sàn. Wo ìgbéyàwó mi sàn. Wo àwọn ọmọ mi sàn. Ó gbàdúrà yìí. Oh my God. Ìkórìtà ìkọ́lé yẹ kó rẹ̀ o. Ìdáná béèrè. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń gbé ẹ̀bẹ̀ àdúrà lọ sókè. Ó yẹ gbé ẹ̀bẹ̀ àdúrà mi lọ. Ẹ gbé lọ sókè.
Take it to level.
Ẹ gbé lọ sókè. Máa dúpẹ́ lórí kò ti ṣe. Máa dúpẹ́ lórí kò ti gbọ́. Lórí orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àkọ́ nínú ọ̀rọ̀ rẹ̀.
Written in your word.
Ó ní gbogbo orílẹ̀-èdè yí mi káàkiri.
All nations compass me In the name of the Lord, I
Ṣùgbọ́n ní orúkọ Olúwa, èmi ò ṣàpàwọ̀. Ní orúkọ Olúwa ni mo sọ sí ayé rẹ.
In the name of the Lord is your life.
Ìròyìn ayọ̀ tí etí rẹ ti ń retí láti gbọ́. Lẹ́yìn ìpàdé orí òkè ọlọ́jọ́ 3 yìí.
After the 3 days,
Lọ gbọ́ ìròyìn náà. Àmì mẹ́ta ló máa ṣe kó pàṣẹ rẹ̀ ni.
I decree.
Nítorí mo rí àánú gbà.
Because you have received mercy.
Mo fi májẹ̀mú àmì ẹ̀ gbàdúrà.
I
Ìròyìn ayọ̀ tí etí rẹ ti ń retí láti gbọ́.
That good news. I have been waiting to
Lẹ́yìn ìpàdé orí òkè ọlọ́jọ́ 3 yìí. Lọ gbọ́ ìròyìn ayọ̀ náà. Mo sọ ọ́ láti òru yìí lọ.
I say from this Say three amen.
Ta ló ṣe àmì mẹ́ta lẹ́yìn ìpàdé ti àṣálẹ̀ yìí?
After tonight's program,
Ọwọ́ olóore akọ ọwọ́ rẹ̀. Wàá gbọ́ èyí pẹ̀lú àmì rẹ mẹ́ta. Ohun rere tó ní sọ́wọ́ rẹ ò bá. Láti òní lọ, ohun rere náà Olúwa fi lé ọ lọ́wọ́.
Gbérí mọ́. Ó ti jẹ́ o, kò tún gbérí mọ́. Oògùn táyé fi pè mí lórúkọ òṣìṣẹ́. Ìgbà tí yà. Kò tún gbérí mọ́.